Ìròyìn ojoojúmọ́ Òmìnira IYPDRY. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 2024. Ìwọ̀nyí ni kókó inú ìròyìn náà. Ọ̀rọ̀ ìṣítí láti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ń tẹ̀síwájú. Ìgbé ayé òṣì kò sí mọ́ ní ilẹ̀ Yorùbá. Orúkọ Yorùbá rẹwà. Ọmọ Yorùbá má ṣe bẹ̀rù. Ìlú aláwọ̀ dúdú, ilẹ̀ tí aláwọ̀ funfun ń tẹ̀ mọ́lẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ ìṣítí tòní ní ìtẹ̀síwájú lórí ìpolongo ìṣèjọba ara ẹni ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá tí a ti ẹnu olóyè Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí, èyí tí ó tẹ̀síwájú wípé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ìran tí ó dá dúró gedegbe. A kò nílò láti wà lábẹ́ ẹnikẹ́ni bí kò bá ṣe àwọn tí ó so irun iwájú pọ̀ mọ́ ti ìpàkọ́ ní ọdún 1914. Eléyìí sì ti wá sí òpin ní ọdún 2014. Níwọ̀n ìgbà tí ó sì jẹ́ wípé lẹ́yìn èyí Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti ṣe ìkéde òmìnira wa ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022. Ṣùgbọ́n nítorí wípé a kò fẹ́ rúdurùdu ní orí ilẹ̀ wa nígbà tí Nàìjíríà ṣe ìdìbò wọn ní 2023, àti wípé a ní láti ṣọ́ àwọn ọ̀dàlẹ̀ àárín wa kí wọ́n má lè dá nǹkan rú fún wa ni a fi dúró di àkókò yìí. Ṣùgbọ́n lónìí, ojúmọ́ tuntun ti mọ́, a sì ti bọ́ sí àkókò ìtẹ́lọ́rùn, ìfọ̀kànbalẹ̀, ọlá, ọrọ̀, ẹ̀yẹ àti ògo Ọlọ́run ní ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ó ń gbé ní ilẹ̀ Yorùbá, nítorí wípé lẹ́yìn Ọlọ́run, Yorùbá ni. Lónìí, a ti gbé agbára ìṣèjọba ara wa dìde. A ti ní agbára àti àkóso lórí ilẹ̀ wa àti àwọn bodè wa bákan náà. Mo ti máa ń sọ wípé kí gbogbo ọmọ Yorùbá tí ó wà nínú ológun Nàìjíríà ní orí ilẹ̀ Yorùbá wípé kí wọ́n gba ìṣàkóso gbogbo bárékè, àgọ́ àti bodè tí ó wà ní ilẹ̀ Yorùbá, nítorí wípé a ní láti wà ní ìṣàkóso lórí ilẹ̀ wa. A ní ààlà pẹ̀lú orílẹ̀-èdè Benin ní apá ìwọ̀ oòrùn, pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ní apá ìlà oòrùn àti àríwá. A sì ní agbami òkun ní gúúsù ilẹ̀ wa. Ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti bẹ̀rẹ̀. Tí ẹnikẹ́ni bá ṣe lòdì sí ìjọba yìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti dáràn ẹ̀ṣẹ̀ ìkọlù sí ìjọba. Nísìnyí, a ó kọ ìtàn wa fúnra wa, a sì ní agbára láti ṣe ọjọ́ iwájú wa ní rere. Nísìnyí, a ní ẹ̀tọ́ láti dáàbòbò fún ìgbésí ayé wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ó tilẹ̀ jẹ́ wípé nítòótọ́ ni a ti ní òmìnira kúrò lábẹ́ Nàìjíríà láti ìgbà tí a ti ṣe ìkéde òmìnira, ó ti di òun báyìí tí a ti gbé agbára ìṣèjọba ara ẹni wa dìde. A kò ní ohunkóhun ṣe mọ́ pẹ̀lú Nàìjíríà. Gbogbo wíwà lábẹ́ Nàìjíríà dópin ní báyìí báyìí. Nítorí náà, gbogbo ẹni tí ó wà ní orí ilẹ̀ Yorùbá tí wọ́n sì ní oríṣiríṣi ìwé, yálà ìwé owó sísan, ìwé agbaṣẹ́ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú ìjọba Nàìjíríà, gbogbo irúfẹ́ ìwé bẹ́ẹ̀ kò ní agbára mọ́ ní ilẹ̀ Yorùbá. Gbogbo ẹni bẹ́ẹ̀ tàbí ẹgbẹ́ bẹ́ẹ̀ tàbí iléeṣẹ́ bẹ́ẹ̀ yóò wá ṣe ìwé ọ̀tun pẹ̀lú orílẹ̀-èdè Yorùbá lábẹ́ òfin Yorùbá àti ní èdè Yorùbá. Nítorí èyí, lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìdókòòwò ní orí ilẹ̀ Yorùbá ti di ohun tí ó lòdì sí òfin. Ṣùgbọ́n a ó fún yín ní gbèǹdéke àkókò tí ẹ ní àǹfààní láti gbé òwò yín kalẹ̀ lábẹ́ òfin Yorùbá, yálà òwò ṣíṣe tàbí ilẹ̀ níní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí wípé orílẹ̀-èdè tuntun nìyí, orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé àti orílẹ̀-èdè 65 ní Áfíríkà. Eléyìí sì wà bẹ́ẹ̀ títí ayérayé. Pẹ̀lú àṣẹ Olódùmarè àti agbára Ọlọ́run tí ó ga jùlọ, èyí tí kò ní òpin, àti pẹ̀lú agbára àìkú àti àìrí Ọlọ́run lónìí, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá di orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé àti ní ilẹ̀ Áfíríkà. Eléyìí wá pẹ̀lú àṣẹ tí Ọlọ́run fi dá ohun gbogbo. Ohun tí à ń ṣe lónìí ni à ń pè ní ìpolongo, èyí ni proclamation. Lẹ́yìn tí a ti ṣe ìkéde, èyí ni declaration, àti ìgbàpadà, reclamation tẹ́lẹ̀. Ní orílẹ̀-èdè Yorùbá, kò sí àyè fún fífi orí ọmọ Yorùbá kan gbá orí ọmọ Yorùbá mìíràn, divide and rule. Bẹ́ẹ̀ ni kò sí àyè fún ìwà ìbàjẹ́, ìfìyàjẹni àìtọ́ tàbí títẹ orí ẹnìkan sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ìmúnilẹ́rú, kò sì sí òṣì. Ẹnikẹ́ni tí kò bá faramọ́ irúfẹ́ ìlànà orílẹ̀-èdè Yorùbá yìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ní àǹfààní láti kúrò lórí ilẹ̀ Yorùbá. Iye àwa ọmọ Yorùbá tí ó bá kù lórí ilẹ̀ náà, àwa náà ni ọmọ Yorùbá àti ìran Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè tí ó bá bu ọ̀wọ̀ fún wa ni àwa náà máa bu ọ̀wọ̀ fún. Orílẹ̀-èdè tí ó mọ̀ wá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni àwa náà mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè tí ó bá bu ọlá fún wa ni àwa náà máa bu ọlá fún. Èdè tí a ní fún ohun gbogbo ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá náà ni èdè Yorùbá. A ní ìpínlẹ̀ méje lábẹ́ ìjọba adelé wa. Àpérò fún ìwé òfin wa yóò wáyé láìpẹ́. Ìwé òfin wa yóò jẹ́ àkójọpọ̀ ohun tí ọmọ ìbílẹ̀ Yorùbá fẹ́, kì í ṣe ohun tí a lọ mú wá láti inú ìwé òfin orílẹ̀-èdè mìíràn rárá. Lẹ́yìn èyí ni a ó ṣe ètò ìdìbò. Nígbà náà ni ìjọba adelé yóò gbé ìṣèjọba lé ọwọ́ àwọn tí a bá fi ìbò yàn. Olórí ìjọba adelé wa ni Ọ̀gbẹ́ni Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, ọmọ Yorùbá ni. Kò tún lè gbé igbá ìbò mọ́ láé ní ilẹ̀ Yorùbá. Èyí jẹ́ ìfaraẹnijì tí ọ̀dọ́mọkùnrin yìí ti finúfíndọ̀ ṣe fún orílẹ̀-èdè wa. Ọmọ ìbílẹ̀ ni wá, orílẹ̀-èdè tí ó dá yàtọ̀ gedegbe lágbàáyé ni wá, ìran sì ni wá. A pinnu láti jáde kúrò nínú Nàìjíríà, a sì ti ṣe eléyìí láti ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022. Ìgbé ayé òṣì kò sí mọ́ o ní ilẹ̀ Yorùbá. Màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá ni ó sọ èyí. Kò sí ìgbé ayé kí a máa gbé lórí ààtàn mọ́, nítorí wípé àgbékalẹ̀, èyí ni blueprint fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò fi ààyè gba irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Kò tún sí wípé ẹnìkan ló ń gbé ní ilé ọlá tí àwọn mìíràn sì wà tí wọ́n ń ṣa nǹkan jẹ nínú kọ́tà. Nítorí èyí, gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá ni a ní láti gbárùkù ti àgbékalẹ̀ orílẹ̀-èdè wa yìí, kí a sì rí dájú wípé àwọn tí ó bá ní ẹ̀mí Nàìjíríà láàrin wa kò rí ààyè láti ṣe iṣẹ́ ibi wọn. Orúkọ ní ilẹ̀ Yorùbá jẹ́ ohun pàtàkì jùlọ. Orúkọ ń roni ni Yorùbá máa ń wí. Bẹ́ẹ̀ ni ìkéde ti jáde o láti ọwọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá wípé kí a padà láti mọ ìtumọ̀ àwọn orúkọ tí à ń jẹ́ ní ilẹ̀ wa. Nítorí àwọn orúkọ wọ̀nyí ní ìtumọ̀ tó rẹwà, ìtumọ̀ tí ó ń ṣe ìdánimọ̀ ẹni tí ó ń jẹ́ orúkọ yìí àti ìdílé tí ó ń jẹ́ orúkọ náà. Ǹjẹ́ ìwọ mọ ìtumọ̀ Àbẹ̀bí tàbí Àbáyọ̀ tàbí Abíọ́lá? Kí ni orúkọ tìrẹ gan? Ǹjẹ́ o mọ ìtumọ̀ orúkọ rẹ? Ọmọ Yorùbá, ẹ má ṣe bẹ̀rù.
Èyí ni gbólóhùn ọ̀rọ̀ tí ó jáde sí gbogbo ọmọ Yorùbá láìpẹ́ yìí wípé bí ó tilẹ̀ jẹ́ wípé bí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù yóò bá a, ṣùgbọ́n fún àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a mọ̀ wípé ìgboyà kò túmọ̀ sí wípé bóyá ẹ̀rù kò sí, ṣùgbọ́n ó túmọ̀ sí wípé ohun tí ó bá máa gbà ni a máa fún láti rí wípé a dé ibi ògo wa nígbàkúgbà, bí ó tilẹ̀ jẹ́ wípé ohun kan wà lọ́nà tí ó fẹ́ máa dẹ́rù bà wá. A ní láti jà fún ẹ̀tọ́ wa nígbà gbogbo. Dídákẹ́ nígbà tí kò yẹ kí a dákẹ́ túmọ̀ sí wípé o ti gbà kí ìyà náà kí ó máa jẹ ẹ́ lọ. Gbé ohùn rẹ sókè, dúró fún ẹ̀tọ́ rẹ, dúró fún orílẹ̀-èdè rẹ, dúró fún ìran rẹ. Ní ìgboyà pẹ̀lú ọgbọ́n, ní àfojúsùn tí ó dára kí o sì mú ọkàn le. Ohun tí o bá fẹ́ òun ni o fẹ́, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ìdíwọ́ kan wà, ṣùgbọ́n o ní láti tẹ̀síwájú náà ni. Ìlú aláwọ̀ dúdú fún ìgbà pípẹ́ ti jẹ́ èyí tí àwọn aláwọ̀ funfun máa ń tẹ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n kò gbọ́dọ̀ gba èyí rárá, a kò gbọ́dọ̀ gbà á ní ilẹ̀ Yorùbá àti ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ní àìpẹ́ yìí ni a gbọ́ ìròyìn lórí ẹ̀rọ ayélujára wípé ní ìgbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn aṣekúpani ti fẹ́ dá ẹ̀mí ààrẹ orílẹ̀-èdè Burkina Faso légbodò, èyí ni akọgun Ibrahim Traore. Ẹ̀ẹ̀kẹsàn-án sì jẹ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ṣé a rántí wípé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣekú pa Thomas Sankara ní orílẹ̀-èdè Burkina Faso yìí náà ní ọdún díẹ̀ sẹ́yìn, èyí tí gbogbo ènìyàn mọ̀ wípé iṣẹ́ àwọn amúnisìn aláwọ̀ funfun tí inú wọn kò dùn tí ọmọ aláwọ̀ dúdú bá ti ń fẹ́ ìgbéga fún ilẹ̀ aláwọ̀ dúdú ni. Ìdí nìyí tí ó fi jẹ́ wípé gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá a ní láti wà ní ìkíyèsára ní ìgbà gbogbo láti rí wípé amúnisìn kankan kò rí àyè láti tún kó wa lẹ́rú. A ní láti rí dájú wípé ní gbogbo ọ̀nà kí a máa dáàbò bo àgbékalẹ̀ blueprint orílẹ̀-èdè Yorùbá kí a sì máa tẹ̀lé lóòrèkóòrè. A ò rí jù báyìí lọ lónìí. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Nínú ọ̀rọ̀ ìpolongo ìṣèjọba ara ẹni ti orílẹ̀-èdè Yorùbá, a gbọ́ wípé láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí tí a ṣe ìpolongo náà, gbogbo ìwé ẹ̀rí tí ẹnikẹ́ni tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí iléeṣẹ́ kankan tàbí ìdókòwò kankan bá ti ṣe pẹ̀lú Nàìjíríà tẹ́lẹ̀ ni a ti fàya. Nísìnyí gbogbo ènìyàn, ẹgbẹ́, iléeṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni yóò ṣe ìwé tuntun pẹ̀lú orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ìgbé ayé òṣì kò sí mọ́ ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àgbékalẹ̀ tí Olódùmarè ti ọwọ́ Màmá Modúpẹ́ Onítìrí Abíọ́lá gbé kalẹ̀ fún wa. Orúkọ Yorùbá rẹwà, ó sì ní ìtumọ̀. Ọmọ Yorùbá, má ṣe bẹ̀rù, mú ìdúró rẹ ṣinṣin kí o gba ohun tí ń ṣe tìrẹ. A kò gbọ́dọ̀ fi àyè sílẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá kí amúnisìn kankan ó tún wá kó wa lẹ́rú. Ẹ ṣeun púpọ̀, ẹ sì kú kalẹ̀.